Ṣọlá Kòsọ́kọ́, ọmọ àgbà òṣèré Jídé Kòsọ́kọ́, ti bí ọmọkùnrin tuntun lẹ́yìn wákàtí díẹ̀ tí ó ṣe àjọ̀dún ọjọ́ ìbí ẹ̀.
Àwa máa rí bí ọba Elédùmarè. Ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará. Ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará.
Gbajúmọ̀ òṣèré náà fi àwòrán ọmọ tuntun rẹ̀ sí orí ìkànnì Instagram rẹ̀. Ó ní kí àwọn èèyàn tún bá òun ṣàjọyọ̀ nítorí ti ọmọ tuntun tí òun ṣẹ̀ṣẹ̀ bí. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore gbogbo ìgbà. Nínú fọ́nrán mìíràn tí ó fi sí orí ìkànnì Instagram rẹ̀, ó ń jó pẹ̀lú oyún. Ó wá ṣe ládùúrà pé gbogbo àwọn tí ó ń wojú Ọlọ́run pátápátá ní kí wọ́n gba ẹ̀bùn ọmọ ní orúkọ Jésù. Àwọn olólùfẹ́, olùtẹ̀lé àti àwọn akẹgbẹ́ ìyá tuntun náà ti kí i kú oríire. Ọlọ́run á wo ọmọ náà, Ọlọ́run á dà á sí.
Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Mò ń yan
How is service today, sir? Welcome, sir.
Alága àwọn ọgbà mọ́tò ní ìpínlẹ̀ Èkó, Musiliu Akínsànyà, tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, ti fún ẹni tí ó máa ń gbé sinimá Yorùbá jáde nígbà kan rí, Ọ̀gbẹ́ni Seun Egbegbe, níṣẹ́ ní gáràjì kan lẹ́yìn tí ọmọkùnrin náà ti ẹ̀wọ̀n dé. Ẹ rántí pé ọdún díẹ̀ sẹ́yìn ní Seun Egbegbe lọ sí ẹ̀wọ̀n fún jíjí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iPhone 7 gbé. Nígbà tí Ṣeun dé láti ẹ̀wọ̀n, nǹkan sáfẹ́rẹ́ fún un, kódà àwọn ọ̀rẹ́ rẹ̀ sá fún un. Òun ló mú MC Olúọmọ fún un níṣẹ́ ní ọgbà àwọn kẹ̀kẹ́ márúwá. Àwọn kan tilẹ̀ ní ipò gbòógì ńlá kan ní MC Olúọmọ fún un. Bó tilẹ̀ jẹ́ pé Seun Egbegbe a máa bú MC Olúọmọ kí ó tó lọ sí ẹ̀wọ̀n, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ti ṣe àdúrà fún MC Olúọmọ tí wọ́n sì ń kí i pé káre fún gbogbo rẹ̀ tí ó máa ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Olúwo ṣé o, Olúwo ṣé o, Olúwo ṣé o. Gbogbo yìí lọ ti tóbi ìtúndà ọ̀nà mọ̀mọ́. Olúwo ṣé o, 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 Olúwo ṣé, adúpẹ́ o, Ọlọ́run ọba ọba àwọn ọba, Olúwo ṣé.
Ló jẹ fùfú tó wà nínú abọ́?
Mo ní kí n fi snack ni.
Ẹ́?
Mo fi panu.
Fùfú mélòó ló fi panu?
Mẹ́fà.
Fùfú mẹ́fà ló fi panu.
Gbajúmọ̀ òṣèré àti aláwàdà Bímbọ́ Adémọ́yè nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú Àwa Mágàjí ti sọ àwọn nǹkan kan nípa ayé rẹ̀ di mímọ̀, àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò gbọ́ rí nípa àwọn ọ̀rẹ́ àti ẹbí ọmọbìnrin náà. Bímbọ́ Adémọ́yè sọ ọ́ di mímọ̀ pé bàbá òun nìkan ni ó dá òun tọ́. Ó ṣàlàyé wípé bàbá òun ṣe ọ̀pọ̀lọpọ̀ làálàá àti iṣẹ́ láti rán àwọn lọ sí ilé ìwé. Ó ní títọ́ ọmọbìnrin ò rọrùn fún bàbá òun rárá nítorí wípé àwọn nǹkan tí bàbá òun mọ̀ pọ̀ ju àwọn tí kò mọ̀ lọ. Ó ní fún àpẹẹrẹ, ijọ́ tí òun kọ́kọ́ rí nǹkan oṣù òun, bí ó ṣe jẹ́ ìyàlẹ́nu fún òun ni ó jẹ́ ìyàlẹ́nu fún bàbá òun. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ọ̀rẹ́ bàbá òun á máa pe bàbá òun sí òde àríyá, ṣùgbọ́n kò ní lè lọ nítorí àwọn ọmọ rẹ̀. Ó ní gbogbo àwọn nǹkan yìí ni ó mú ìbáṣepọ̀ tí ó wà láàárín òun àti bàbá òun ní okun sí i.
Growing up with a single dad wasn't the easiest, because poor guy, there's some things he doesn't know. Like when you have your first monthly flow, he's just as shocked as you are.
Yeah.
And at some point, he was very, I wouldn't say confused, but he was torn in the sense that he had to go work for his children. And at the same time, he had to be there for his children. So leaving us at home, like locking us indoors from morning till night.
He used to lock you guys in.
Yeah, because that was the only way he could do it. So we would go to the window and hold, you know, the louvers that was raining back then, we'll just hold and then we'll look like prisoners watching everybody from outside. I remember the memory. Oh, it's crazy. So at some point he had to like give us to his sisters, his biological sisters, just to help, like, just let my kids be with you for this period.
Yeah. Be with, yeah.
And And it wasn't the most beautiful experience.
Nígbà tí Àwa Mágàjí béèrè pé báwo ni ìbáṣepọ̀ tó wà láàrin òun àti ìyá rẹ̀ ṣe rí, ó ní òun kì í gbé àwọn ọ̀rọ̀ tí ó bá jẹmọ́ ilé ayé òun sí orí ẹ̀rọ ayélujára. Ó ní ọmọ ọdún 2 ni òun wà tí ìyá òun fi kọ bàbá òun sílẹ̀ tí ó sì fi òun náà sílẹ̀. Ó ní kò sí ìkùnsínú kankan láàrin òun àti ìyá òun, bó tilẹ̀ jẹ́ pé àárín àwọn ò dán mọ́rán lọ títí, òun máa ń ṣe ojúṣe òun gẹ́gẹ́ bí ọmọ sí ìyá. Ó ní ìyá òun wà láyé, ó wà láàyè, ó rẹwà, àmọ́ kò sí ìbáṣepọ̀ kankan láàrin àwọn.
We haven't brought it up or anything, and I have genuinely not heard it anywhere. But I want to ask, where was your mom? Did she pass?
No, no, no. My mom is alive. We just don't. My mom is very much alive. She lives like 15 to 20 minutes away from me. We just don't have a friendship,
Right.
and you know, it would, so I don't talk about it because I would love for people to respect that. Like, I'm a very private person.
Mm-hmm.
When I see anything,
I know that. I know.
so my mom left when I was 2. So the betrayal, my first ever betrayal came from my mother, so we kind of tried to rekindle the, I wouldn't even say rekindle because there was no romance there.
Yeah.
I didn't get to know her, but I tried to build a relationship with her. Right now, we have a relationship. Like, I'm doing my duties as a child, paying for this, paying the rent, allowance and whatnot.
A child, yeah.
But that's about what we have.
Mm-hmm.
And I think I'm very okay with that.
Yeah.
I'm okay with the no friendship, no closeness zone that we're in for my mental health and for my own sanity.
Yeah.
I think I'm very much okay with that. But my mom is very much alive, very beautiful, dark skin, robust, chubby.
Really? Where'd you get all this light skin?
Yeah, my dad is super light skin.
Okay.
Yeah, I got my hips from my mom and my waist from my mother.
Àná ni ọjọ́ ìbí Stella Okafor, ẹni tí ó jẹ́ ìyàwó àgbà aláwàdà tí gbogbo èèyàn mọ̀ sí Mr Ibu. Mr Ibu fi àwọn àwòrán tó rẹwà ṣọwọ́ sí orí ẹ̀rọ ayélujára rẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tó fi tẹ̀lé àwòrán náà, ó sọ ọ́ di mímọ̀ pé òun ò mọ bí òun ti lè sọ bí òun ṣe nífẹ̀ẹ́ ìyàwó òun sí. Ó ṣàlàyé wípé alágbọ̀yé àti ẹni tí ó máa ń gba èèyàn níyànjú ni ìyàwó òun jẹ́ sí òun. Ó ní kò sí ọ̀rọ̀ tí ó tó láti ṣàpèjúwe bí òun ṣe fẹ́ràn ìyàwó òun tó. Ó dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ fún àwọn ọmọ alálùbáríkà tí ó bí fún un. Ó wá ṣe é ládùúrà pé gbogbo ayọ̀ àti ìdùnnú tí ó kó wá sínú ayé òun ni kò ní wọ́n nínú ayé tòun náà.
I ain't no connoisseur, but I like this kind of store.
Ọmọ obìnrin ọmọ ọdún 22 kan ti jẹ́wọ́ pé òun wà lára àwọn tí wọ́n lọ kọlu ọba ìlú àwọn tí wọ́n pè ní Igwe.
Who say make una go kill Igwe? Una Chisom na him send una say make una kill Igwe.
Chisom.
Wetin Igwe do una wey una wan kill am?
I don't know, na send dem send me na.
Okay, you na send they send you to go for operation.
Ó jẹ́wọ́ wípé ẹnìkan tí ó ń jẹ́ Chisom ni ó rán wọn ní iṣẹ́ láabi náà àti wípé òun ò mọ tí ọba náà ṣe o, iṣẹ́ tí wọ́n rán òun, òun ni òun jẹ́. Nígbà tí wọ́n béèrè pé kí ni ó mú wọn dáná sun àgọ́ ọlọ́pàá tí ó wà ní ìlú náà, ó ní arákùnrin kan tí ó ń jẹ́ Òkóró ni ó rán wọn ní iṣẹ́ náà. Ó ní òun ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀ o, iṣẹ́ tí wọ́n rán òun ni òun jẹ́. Níbi ìwádìí náà ni ó ti hàn pé èèyàn márùn-ún ni ọmọbìnrin náà ti pa. Nígbà tí wọ́n ṣe ìwádìí náà tán, ó fi ibi tí wọ́n sin àwọn tí wọ́n ti ń pa sí, ó fi hàn àwọn ọlọ́pàá náà.
Okay, why una burn in police station? Na still send.
Yes, sir.
So who be the person wey originate that burning of Igwe Unado filling station?
Okoro.
Okoro. Then who be the main person wey carry the act when una reach Unado for burning of the filling station?
Duri.
Duri. Duri.
Duri.
Duri from where?
Agubeji.
Duri from Agubeji and Okoro from Alido.
Onido.
Olido. Okoro from Olido. Then who be the person wey send una? Who be that? Wetin be that one? Eze.
Ezemo.
Ezemo.
Yes.
Ezemo. Wetin be the Igwe of Unado name?
Baniko.
Baniko. Okay. Igwe Unado name na Baniko. So Ezemo say mo na kill am.
Yes. Yes.
Mo na kill am.
Gómìnà ìpínlẹ̀ Rivers, Gómìnà Nyesom Wike ti sọ èrò rẹ̀ lórí ìdìbò tí ó ń bọ̀ nínú oṣù kejì di mímọ̀. Ó ní ìdìbò ọ̀tẹ̀ yìí ni yóò fi bí ìpínlẹ̀ Rivers ṣe lágbára tó han àwọn olóṣèlú. Ó ní àwọn ti pinnu pé ìpínlẹ̀ Rivers ò ní gba ìdọ̀tí mọ́. Ó ní kò sí ààyè àwọn tí ò ní dáadáa àwọn èèyàn ìpínlẹ̀ náà lọ́kàn. Ọjọ́ 9 oṣù kínní ọdún 2023, Wike sọ ọ̀rọ̀ yìí níbi Elele Civic Center. Ó ní kí àwọn èèyàn jẹ́ kó yé wọn pé wọn ò gbọ́dọ̀ kóyán ìpínlẹ̀ Rivers kéré lórí ọ̀rọ̀ òṣèlú o. Ó fi ohùn líle sọ̀rọ̀ ìkìlọ̀ sí àwọn tí ó ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ wọn láti ìlú Àbújá. Ó ní kí wọ́n má gbàgbé pé láti ìgbà táláyé ti dáyé ní ìpínlẹ̀ Rivers ti jẹ́ olú ìlú fún ẹgbẹ́ PDP.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.